Hey. Hey. Hey.
Lẹ́nu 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 lẹ́nu. Wọ́n kàn pè mí sí náà ni pé olóyè fẹ́ máa kó àwọn.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Kí ni tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí?
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
A kí gbogbo àwọn tí wọ́n ń wò wá jákèjádò gbogbo àgbáyé. Àwọn tí ó ṣẹlẹ̀ ní pé ní ìrọ̀lẹ́ àná, lọ́ọ̀yà Adémọ́lá Banks tó jẹ́ lọ́ọ̀yà Tani Olohun, ó pè mí lórí fóònù, ó sì sọ wípé àwọn ti ready láti settle pẹ̀lú wa, pé àwọn fẹ́ ready, ṣé kó wọ́n sọ fún kóòtù ní à kò sí ní tó burú bí kò sọ fún kóòtù, àti pé kìí ṣèmi ní sọ pé kò sọ kìíní kan fún kóòtù àbí kò má sọ. So ibi tí a fi sí lánàá nìyẹn. Nígbà tí a sì dé kóòtù lónìí, gẹ́gẹ́ bí olórí ikọ̀ lọ́ọ̀yà fún bàbá Òkútagídí, ṣe pé àwa la introduce case, èmi ni mo kọ́kọ́ sọ̀rọ̀. Mo sì sọ fún kóòtù yìí pé á lọ́ọ̀yà Tani Olohun pè mí pé àwọn tí a jọ sọ, kí ó fẹnu ara rẹ̀ sọ. Kóòtù wa ní kèmí náà sọ pé sọ́sà ní tó yí A jọ sọ.
Ẹjọ́ sọ.
Nígbà tí mo sì dálẹ̀ yìí kí n sọ, torí pé ó yẹ ká bẹ̀rẹ̀ sí rojọ́ lónìí ni. Èmi sì sọ fún kóòtù pé a ti ready láti rojọ́. Mo wá sọ fún kóòtù pé tó bá mi sọ náà ni pé àwọn fẹ́ settlement, and gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ẹni tí ó gbọ́ àgbọ́yé ẹ̀sìn rẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀sìn àlàáfíà táwa wà àtìlú àlàáfíà tá a wà, nígbà tí wọ́n ti make a move, object sí, torí pé Al-Quran gangan command wa lórí ẹ̀. Tá a bá lọ wo Suratul Anfal, Quran chapter 8, verses 61 and 62 mi fajna laha fatawakkal ala Allah innahu huwa sami'ul alim. Tí wọ́n bá make a move, if they are inclined to peace, then the anabi náà gbọ́dọ̀ incline. Tí wọ́n bá láwọn fẹ́ peace wa, anabi gbogbo náà gbọ́dọ̀ fẹ́ peace, kẹjẹ kó gun omi. So it's a commandment from our own creator. Alukoran láti gbàgbọ́, so a mú yẹn láti inú Alukoran láti fi tẹ̀lé bẹ́ẹ̀ pé tí wọ́n bá láwọn fẹ́ peace, object sí. Tí wọ́n bá sì láwọn fẹ́ kí wàhálà wọn máa lọ náà ni ṣọ́ọ̀bù títí wa ní eléyìí. But mo tún wá fẹ́ call attention wa sí àyà tó tẹ̀lé, that is 62 verse 62. Àyà yẹn pé tí wọ́n bá, mo ti gbàgbé náà sùn rẹ̀, ó níbẹ̀ tí wọ́n bá tó wá sí pé wọ́n bá ń tàn ọ́, tó wá sí pé wọ́n bá ń tàn ọ́, gbára lé Ọlọ́run, wa inna hasbakallah. Tó wá sí pé wọ́n bá ń tàn ọ́ ni wa in yuridu an yakhda'uka fa inna hasbakallah huwa allazi ayyadaka bi nasrihi wa bil mu'minin. Tó wá sí pé ẹ̀tàn náà wọ́n bá gbé wá, kó gbà pé Ọlọ́run ti tó fún ọ ní ìrìn ànábì, torí pé Ọlọ́run yìí gangan náà ní ràn ọ́ lọ́wọ́, ní sì ràn àwọn olùgbàgbọ́ òdodo tó tẹ̀lé wa ànábì lọ́wọ́. So based on this, kò jẹ́ ká ní objection sí move for settlement. So we are ready if they are ready.
Alhamdulillahi. Ní inú kóòtù, mo rí wípé ìgbà tí wọ́n ní kí ẹ mú date, ẹ tì í sí wọn wípé àwọn ni kí wọ́n mú date. Mo tún wá rí pé àwọn lọ́ọ̀yà méjèèjì tún fẹ́ máa takora wọn gẹ́gẹ́ bí n tó sojú mi. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún ayé kí ló ṣẹlẹ̀ láàrin lọ́ọ̀yà méjèèjì, àti pé ta ni lọ́ọ̀yà kọ̀ọ̀kan dúró fún? Ṣé Ta lọ́lọ́run ló ní lọ́ọ̀yà méjèèjì ni?
Rárá, àwọn olùpẹ̀sẹ̀ wí àwọn ẹlẹ́jọ́ olùjẹ́jọ́ méjì ló wà ní kóòtù títò níyìí, Ta lọ́lọ́run àti bàbá ti dé ni. So kálukú sì ní lọ́ọ̀yà títí ẹ̀. Àmọ́ kí ló fa àìgbọ́ra ẹni yé lórí date, kò yé mi, torí pé èmi sàṣọ fún mi kọ́ra tí wọ́n bá fóṣù 2, àwọ̀ fún wọn yóò pé ẹ̀. So láàrin ìgbà tá a bá mú, tí wọ́n bá make a move, so be it. Tí wọ́n bá sì make a move, tó bá di next date, ká sọ mú kóòtù, ká sì bẹ̀rẹ̀ ẹjọ́ wa ní rírò, torí mo sọ fún kóòtù níbẹ̀rẹ̀ náà pé a ready, àmọ́ torí tó ṣẹlẹ̀ lánàá, torí call tí mo rí, kò lè jẹ́ ká la proceed mọ́.
Ẹ sọ̀rọ̀ kan lábẹ́lẹ̀, bóyá tí aráyé lè gbọ́, ni pé ẹ tún mú kinní kan dání. Mo gbọ́ ẹ sọ ìgbà tí wọ́n ní ṣe ẹ ready, tẹ ní ẹ ready láti ṣe case, ẹ tún wá ní ẹ tún mú kinní kan dání.
Ẹ tí ìrántí.
Ẹ rántí ẹlẹ́tún ti mú fídíò mi dání.
Ẹ mo ní fídíò mi tó ti jáde pé fídíò rádaràdà pọ̀ lórí social media, àwọn kálukú sà ń sọ nonsense, wọ́n kàn constitute náà nuisance sórí social media. So mo láti tún ti wo fídíò míì, ó jẹ́ ká fẹ́ mọ̀ fura sí pé ṣé wọ́n ready àbí wọ́n ready.
Àmọ́ gbogbo tí wọ́n bá gbé wá, àwa ready fún ẹ.
Ah, lórí fídíò yẹn, mo ti reply woman yẹn láàárọ̀ yìí.
Ok.
Mo sì jẹ́ kó mọ̀ wípé tí wọ́n ń ṣe yẹn, àkóbá ni ó jẹ́ fún tí Ọlọ́run bá ní kí wọ́n gbọ́.
Wọ́n ní wọ́n gbọ́.
Tí wọ́n bá sì wá gbọ́ náà, á jẹ́ wípé wọ́n sì ready láti fi ìyà jẹ arákùnrin.
Bẹ́ẹ̀ ni, Because àwa ń sọ pé hùn sí nítorí pé kì í ṣe ta lọ́lọ́run ní í ṣe àwọn tó wà ń ta, àwọn tí fi ń make owó, àwọn tó fi wọ́n kàn fẹ́ mọ wà relevant, kí wọ́n kàn máa ṣe fídíò káwọn èèyàn máa wò wọ́n, so àwọn ò ní fẹ́ kó jáde. Wọ́n ní so ó níwọ̀n bá ta lè lò ó mọ against rẹ̀.
Ah, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Wà pẹ̀lú.
Àmín ya Allah.
Yes, sir.
Can I? Can I go live?
Yes, sir. Okay. Yes, sir. You see your lawyer, sir. Yes, sir.
Wọ́n ṣe grant mi ní access láti kan.
Okay. Yes, sir. Eh, access ke.
Yóò sì fún.
Hey. Hey.
Blood of Jesus.
Hey.
Blood of Jesus.
Jesus, Jesus,
Blood of Jesus. Blood of Jesus.
Lẹ́nu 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 lẹ́nu. Wọ́n kàn pè mí sí náà ni pé olóyè fẹ́ máa kó àwọn.
Tó kámẹ́rà.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.